Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọjọ́ wájú òkìkí kan. Ìsọ̀rọ̀ bàbá má ṣe gbà wọ́n láàyè o, àwọn tí kejì mi. Iṣẹ́ rẹ̀ bọ́mọ di ìbàdàn o. Ayé wọ́n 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 wọ́n. Ayé wọ́n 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 wọ́n. Ayé wọ́n lẹ́bi o, ìrì ọwọ́ wọ́n lẹ́bi o, ìrì ọwọ́ wọ́n lẹ́bi o, àìkú wọ́n lẹ́bi o, ayé mi dára ìbùkún wọ́n lẹ́bi o. Àdùnní létí mi, gbogbo rẹ̀ ló bá mọ́, ayé ló bá pẹ̀lú. Ọ̀rẹ́ ọ̀fẹ́sà ní gbẹ́kẹ̀lé mi. Jésù kò fún wa láyé, ó kú fún mi pẹ̀lú. Àwọn tó mọ̀ gbàgbọ́ ní sọ́mi sọ́rọ̀. Bàbá yọ̀ wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n ṣubú yà wọ́n. Àwọn kan náà gbàgbọ́ ní sọ́mi sọ́ pínpín. Bàbá yọ̀ wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n ṣubú yà wọ́n. Àwọn kan náà gbàgbọ́ ní sọ́mi. Bùkì bàbá yọ̀ wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n ṣubú yà wọ́n. Ọmọ ọ̀sán sọ pé ikú ò sí o, àrùn ò sí o, àwọn táwọn mọ́ Ọlọ́run ṣe lára lè gbogbo. Ikú ò sí o, àrùn ò sí o, àwọn táwọn mọ́ Ọlọ́run ṣe lára lè gbogbo. Jẹ́ kọ́mọ̀ Olúwa mi ó dìde nínú ó lọ sá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.